Drive TV, driving you round the world.
We are at the Ajilete 9th years anniversary, and let's go there to see what is happening and celebrate with them.
Akọni Rámọ́nì mo bá wọn kọrin. Pẹ̀lú akọni inú sàn alẹ́ sílẹ̀. Ìyẹn ní 1984 tá a kọ síbi Aláàjì Rámọ́nì ìyẹn kọ́ni. Ìgbà yẹn rédíò Gàmbàrí ló ń jẹ́ Akọni Rámọ́nì. Ọlọ́run tó wá dá mi sí, ó tún wá ń bẹ níbí. Ìdí ọpẹ́ mi pọ̀ akọni, màá forí dúpẹ́ o. Bá mi lù dúpẹ́. Màá forí dúpẹ́ dúpẹ́. Bá mi lù dúpẹ́. Màá forí dúpẹ́ o. Bá mi lù dúpẹ́.
Olúwamuyiwa Ajani is my real name. But people used to call me Baba Kwete Olele Golu Egon Bolatito of Fagba Bomiara.
Ah, Kábíyèsí Baba. Please, can you tell us what is happening here currently?
What is actually happening here is the launching, or I say the marking of Ajilete's ninth year in broadcasting. That is why most of us are here now to celebrate with ourselves, not even with them, with ourselves, because we are the Agility, we are the FM, we are the broadcaster, we are the noise. So we are celebrating ourselves.
So what can you say about today's program? How is it going? Are you enjoying it? Are you happy to be here?
Ah, I'm happy to be here. And òjò tó ṣú tó ń rọ̀ lọ́wọ́ tí ò tí ì dá kò sẹ́ni tó mọ ibi tí ẹyẹ ẹni tí ó pa a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní amẹ́yẹ bọ̀ lápò ni. Nígbà tí a person like me can be here and host of others are here, even our people from African Magic and some other areas, they are here. It means what we are doing now is what God has by himself recognized.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́yìn Jésù o. Olóyè Olúbàjẹ́, àní ẹ̀jẹ̀ wà lókè òní jábọ̀ o. Òkè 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 lẹ́yẹ ń fọ́ o. Òkè òkè ṣàlàyé rẹ̀ lórúkọ Olúwa. Òkè ló máa lọ. Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́jọ́. Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́jọ́. Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́jọ́. Orúkọ mi ni Wùmí Ìbíkúnlé.
Okay, ẹ jọ̀ọ́, báwo ló ṣe jẹ́ ayọ̀ yín tó láti wà níbí lẹ́nu?
Inú mi dùn láti wà níbí báyìí torí pé ara ìkan lára àwọn ògo ìlú Ògbómọ̀ṣọ́ ni à ń celebrate ẹ̀ lénìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa náà nípa tìpín nínú program tó ń lọ lọ́wọ́ báyìí.
Ẹ jọ̀ọ́, ṣé ọ̀kan lára àwọn presenters bíbá nìyín ni àbí ẹ wá láti wá bá wọn ṣe àjọyọ̀ ayẹyẹ ọjọ́ ni?
Olórin ẹ̀mí ni èmi tí gbogbo èèyàn mọ̀ sí Wùmí Ìbíkúnlé. Èmi náà dẹ̀ wà lára àwọn tí ó ń celebrate Ajílété lẹ́nu.
Ẹ jọ̀ọ́, kí ni àwọn nǹkan tẹ́ ẹ̀ ń lérò, ṣé wọ́n sì ń bá àwọn èròǹgbà yín mu nípa ti ètò tó ń lọ lọ́wọ́ lẹ́nìí?
Ajílété FM jẹ́ rédíò tí ó rìn jìnnà gan. Ó rìn kò sí ibi tẹ́ dé, bóyá ní Kwara State, Ọ̀yọ́ State, káàkiri bẹ́ẹ̀ yẹn, ó rìn jìnnà.
Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tí wọ́n ń pè sí bíbá yìí lónìí, báwo ló ṣe rọrùn fún yín sí láti wá? Ìgbà tẹ́ gbàwé ìpè yẹn, ṣé inú yín dùn láti wá ní àbẹ̀wò pé kí n ṣáà wá torí Ajílété tó jẹ́?
Nǹkan ńlá mà ní àwọn oore ọ̀fẹ́ tí àwọn kan ń fẹ́ tí wọ́n ò ní ẹ̀tọ́ sí, tí Ọlọ́run wá fi fún mi, mo rò pé ó yẹ kínú mi dùn.
Orúkọ mi ni Wòlíì Amos Agboola tí wọ́n ń pè ní Baba Kò Sẹ́ńtì.
Bàbá kò ṣe ń tì ọ̀rọ̀ sà. Ṣé ẹ jẹ́ ọ̀kan lára àwọn tó wá wo ayẹyẹ tó ń ṣẹlẹ̀ níléeṣẹ́ rédíò Ajílété lẹ́nìí ni àbí ẹ jẹ́ ọ̀kan lára àwọn pìrìsẹ́ńtà wọn?
Wọ́n fìwé pè wá gẹ́gẹ́ bí baba nínú ẹ̀mí ọ̀nà àṣewà ní bíbáyìí.
Alright. Ẹ jọ̀ọ́, ẹ̀rí wo lẹ lè jẹ́ lórí Ajílété FM látìgbà tẹ́ ti ń jẹ́ bàbá nínú ẹ̀mí fún wọn?
Ẹ̀rí tá a lè jẹ́ pọ̀ nítorí pé àwọn ètò tó dára tí ẹ̀kọ́ àrímú ọgbọ́n lò ó wà ń bẹ̀ fún gbogbo èèyàn tí bá ń gbọ́ ètò orí rédíò Ajílété dáadáa, ọgbọ́n ó kún bẹ̀ tí ń kọ́ àwọn èèyàn.
Adúpẹ́ fọ́lọ́hún ọmọ ògùn ládé. Orí tí wàá dọ́là odòwò.
Orúkọ mi ni Alhaji Ramon Akànní tí àwọn èèyàn mọ̀ sí Raymond King RK1.
Right. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe jẹ́ ayọ̀ yín tó láti wà níbí lónìí sà?
Ah, inú mi dùn, ayọ̀ mi kún pé mo wà níbí lẹ́nu because ìgbà tó kọ́ síbí ní 1984, mo wà nínú àwọn tàjọ wa kọrin bí 1984. So inú mi tó wá dùn pé 2018 yìí mo wà níbí, ó jẹ́ ìdùnnú fún mi, ó jẹ́ ìwúrí fún mi.
Ẹ̀rí wo lẹ lè jẹ́ nípa iléeṣẹ́ rédíò Ajílété FM?
Ah, Ajílété rédíò wọn dáa, ó ta sánsán, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ńbẹ̀, gbogbo wọn náà gbọ́ Yorùbá gidigidi. Wọn kì í sàwọn sọ̀rọ̀sọ̀rọ̀ sá, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ní làákàyè torí wọ́n pé ló wà ńbẹ̀.
Ambassador Sọjọ́ Sàkà Fẹ́lẹ́fẹ́lẹ́ lórúkọ mi.
Ẹ jọ̀ọ́, báwo ni ẹ ṣe rí ètò ayẹyẹ tó ń lọ lọ́jọ́ tòní sí?
Ó dùn gan, ó dùn gan, ó dùn gidi rẹpẹtẹ, mi ò tiẹ̀ lè sọ torí inú tèmi gan dùn.
Ní báwo lẹ ṣe jẹ́ sí iléeṣẹ́ rédíò Ajílété? Ṣé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wọn ní àbẹ́ wá láti bá wọn ṣe àjọyọ̀?
Ọ̀kan lára àwọn tó ń gbóhùnsáfẹ́fẹ́ níléeṣẹ́ rédíò ni mí.
Okay. Láti ìgbà tẹ́ tí ń bá wọn ṣiṣẹ́, àwọn ẹ̀rí wo lẹ lè jẹ́ nípa iléeṣẹ́ Ajílété FM?
Tolúwa ní gbogbo ògo, Tolúwa ní gbogbo ògo níbi tí Ọlọ́run mú iléeṣẹ́ ìdè lọ́wọ́lọ́wọ́ àti ibi tí Ọlọ́run mú iléeṣẹ́ lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, mo fi ń dá yín lójú pé Ajílété FM 92.1 Òkè Gbádùn ní Gàmbàrí l'Ógbómọ̀ṣọ́ ń bí is the best.
Àwọn ṣèyàwó ọmọ tó bá wà láwọn mi o. Bóyá sọ́jọ́ sàkà fẹ́lẹ́fẹ́lẹ́, sọ́jọ́ sàkà fẹ́lẹ́fẹ́lẹ́. Bóyá sọ́jọ́ sàkà fẹ́lẹ́fẹ́lẹ́, sọ́jọ́ sàkà fẹ́lẹ́fẹ́lẹ́. Oyin biribiri, oyin kan bí o. Oyin biribiri, oyin kan bí o. Kọ̀yìnbá, oyin biribiri, oyin kan ẹ o. Wùmí, àdúrà Olúwa yìí kan ẹ o. Oyin biribiri, oyin kan ẹ o. Oyin biribiri, oyin kan ẹ o. Oyin biribiri, oyin kan ẹ o. Kọ̀yìnbá, àdúrà Olúwa yìí kan ẹ o.
Orúkọ mi ni Kọ̀límà Mọ̀lé tí gbogbo èèyàn mọ̀ sí Mr Sport.
Sport. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìníyìn ni àbẹ̀wò láti bá wọn ṣe àjọyọ̀ ọjọ́ tó?
Mo jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò Ajílété látìgbà tó ti bẹ̀rẹ̀ di àsìkò tá ń sọ̀rọ̀ yìí.
Okay, àwọn ẹ̀rí wo lẹ lè sọ nípa iléeṣẹ́ rédíò Ajílété láti ìgbà tó ti bẹ̀rẹ̀ dé àkókò yìí?
Àwọn èèyàn Yorùbá bọ̀ wọ́n ní pé tólórin bá kọrin tórin náà bá dùn, etí ara ni yóò fi gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbọ́ wa tá a mọ̀ sí listener náà fi ń yé wa pé tọ́níìkì ní iléeṣẹ́ rédíò Ajílété jẹ́ fún gbogbo àwọn èèyàn tó wà nígboro, kódà tó fi bẹ̀rẹ̀ láti àwọn ìpínlẹ̀ bíi 10 tí wọ́n ti ń gbọ́ Ajílété, bẹ̀rẹ̀ láti Lagos State, Ogun State, Ọ̀yọ́ State, Ogun, Kogi State, Niger State, Ọ̀ṣun State àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ti ń gbọ́ Ajílété. Wọ́n fi ń yé wa pé àwọn èdè ẹ̀dọ̀kí èdè pé Ajílété ló ti ń jáde, ìdí ẹ̀rẹ́ tí wọ́n fi lè fi Ajílété ṣeré ní gbogbo ìgbà. Wọ́n confirm ẹ̀ fún wa pé àwọn ń gbọ́ wa ní tilé toko.
Ó dà, kí lẹ lè sọ nípa ayẹyẹ àjọ̀dún ọdún kẹsàn-án tí Ajílété FM ṣe? Báwo ló ṣe ń rí? Ṣó sì ń bá yín lára mu? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ kó lọ ló ń lọ?
Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìfògẹ́ni tó jẹ́ chairman yẹn, Bọ́lájí Sànúsí, omi fẹ́ lè máa jáde lójú rẹ̀. Ìdí abájọ ni pé a pè àwọn èèyàn pàtàkì pàtàkì, sàràkí sàràkí, a sì rí wọn, wọ́n sì yẹ iléeṣẹ́ Ajílété sí láti ibi tó ti jìnnà àti tòsí, òun ni wọ́n ti wá yẹ Ajílété sí. Nítorí náà, ètò tá à ń ṣe lé ní ọdún kẹsàn-án iléeṣẹ́ Ajílété, ó jẹ́ nǹkan tí ó wuyì púpọ̀ jù.
My name is Alhaji Jare Bamidele.
Right. Can you please tell me your stance about this Ajilete FM 9th anniversary?
At the anniversary itself, well, it was a well-planned anniversary anyway. There's a sort of development, if I may put it in that way, based on what that has been done in the previous years. They have achieved a lot from the look of things, yes.
About today's occasion, what grade, how can you judge it? Like, if you look at it from the beginning till now, how can you judge the occasion?
Oh, well-planned occasion, anniversary. Fantastic.
My name is Engineer Akande Majid.
Okay, are you a worker here, or a fan of Ajilete FM, or a board member of Ajilete?
No, I'm a former staff of this corporation.
Okay, former staff of this corporation. So what testimony can you give about this radio station for the past 9th year now?
In fact, this radio is performing wonderfully. I've been head of engineering in this Ajilete before I transferred to Ibadan. And during my tenure, I make sure that I try all my possible best to make sure that Ajilete reach up to 14 states: Osun, Ekiti, Ondo, Lagos State, Ogun State, and so on and so forth.
All right. For this anniversary, what can you say about it? Is it going the way you've planned it? Is it what you're actually expecting? Are your expectations being met here?
In fact, they met my expectation. They did wonderfully. I don't think they can do up to this, but thank God, the so-called HOC that govern the station now is performing wonderfully. It's a woman. Normally, they said what man can do, a woman can do better, and she performed wonder.
Orúkọ mi ni Bíọ́dún Ìpàdéọlá tí mo jẹ́ ọ̀gá iléeṣẹ́ Ajílété FM nígbà kan rí.
Báwo ni ó ṣe jẹ́ ayọ̀ yín sí láti wà níbi ayẹyẹ ọdún kẹsàn-án ti rédíò Ajílété lónìí?
Inú mi dùn gan nítorí pé eléyìí tún ṣojú ẹ̀mí mi. Ìgbà tí mo wà níbí, èmi náà ni mo bẹ̀rẹ̀. Àṣẹ ọdún kẹrin, àṣẹ karùn-ún, àṣẹ kẹfà, àṣẹ keje. Ìgbà parí keje ni mi ò sí níbí mọ́, wọ́n ti gbé mi padà sí Ìbàdàn, wọ́n dẹ̀ ṣe kẹjọ náà. Ṣùgbọ́n tó ti ọdún yìí, ti ẹlẹ́kẹsàn-án yìí, ó wá dùn, ó wá lárinrin.
Kí ni àwọn ẹ̀rí tẹ́ lè jẹ́ nípa iléeṣẹ́ rédíò Ajílété láti ìgbà tẹ́ ti wà pẹ̀lú wọn àti ìgbà tẹ́ ò sí níbẹ̀ mọ́?
Àwọn ẹ̀rí tí mo lè jẹ́ náà ni wípé iléeṣẹ́ Ajílété níbi ká sọ ìròyìn tí ó tó múnádóko, ìròyìn tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ jáde ní iléeṣẹ́ yìí, ó yẹ ká fún ní sàdánkátà. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀rí gbogbo àwọn tó ń gbóhùn sáfẹ́fẹ́ níbí, kò sí àṣàdànù nínú wọn.
I'm Honorable Ojo Sunday Makanjola, the chairman for Surulere South Local Government SCDAs, that is office situated at Oko Town.
Okay, please, what can you say about today's anniversary, the 9th anniversary of Ajilete?
We thank God for today. You can see that the station is really waxing strong and moving forward. And the staffs that are working here, they are blessed of God. They are doing well, and their station is doing well. All their programs, people love to listen to all their programs.
Adéàgbò bàbá ètò ògbó kí yín. Ó tọ́jú kọ́ọ̀lì máa fi kọ́. Kọ́ọ̀lì máa fi mọ̀mọ́ tó ń ṣe fẹ́lẹ́fẹ́lẹ́. Sọjọ́ òkà lè sàgbà fẹ́lẹ́fẹ́lẹ́. Ọmọdé ẹ̀gbọ́, Adétẹ̀mí, Ajíra ẹ̀mú ni ìlú ọ̀ṣọ́. Okùn àdúgbò tí ó ṣe ń ṣe gbogbo. Wùmí Ìbíkúnlé ní kí ẹ̀ ò ṣe. Abẹ́bẹ́ gbogbo yín ẹ kú àdúró tí wọ́n.
Adeago Samuel Oluwaseun is my name.
Popularly known as?
Eto Baba Eto.
Are your expectations being met here or not?
Yes, because Ajilete FM is celebrating 9 years on here. And of course, it's been a wonderful years with them. They have tried in the entertainment industry in Ogbomoso land as a whole, bringing out broadcasters to celebrate is a very good thing. And of course, we have been entertained. I enjoy myself.
Are you a fan of this radio station or you are a worker here?
I'm a freelance presenter, so I listen to them a lot. Although I'm not around this place, but I listen to them a lot.
Okay. What are the testimonies you can give about this channel? So far you listen to them.
I know they have very beautiful indigenous programs. They have very interesting programs, and I think people around Ogbomoso like this radio station because they transmit to them in their indigenous language. And of course, I can testify because I listen to them once in a while, and I can say they are really trying in programming.
Èmi ni Ìyá Isa láti ọjà Jàǹgó nílùú Ògbómọ̀ṣọ́.
Báwo lẹ ṣe jẹ́ sí iléeṣẹ́ rédíò Ajílété?
Mo jẹ́ olólùfẹ́ iléeṣẹ́ rédíò Ajílété 92.1.
Ok, kí ni àwọn nǹkan tẹ́ ẹ fojú sọ́nà sí fún iléeṣẹ́ rédíò yìí láti máa ṣe fún agbègbè wa?
Láti máa gbàdúrà fún iléeṣẹ́ yìí kí Ọlọ́run kó tẹ iléeṣẹ́ yìí síwájú, ká sì mọ́ rí ẹ̀bùn ẹ̀yìn. Mo wá gbàdúrà fún iléeṣẹ́ yìí pé ọdún kẹsàn-án tí wọ́n ṣe yìí, àwọn náà wọ́n tún ṣe tàmọ́dún. Ànífẹ́ nìkan kan ṣàwárí àwa tá a sì ń pèsè orí ètò àìní lè pè mọ́, Ọlọ́run ní jí ó dé bá wa.
Orúkọ mi ni Màmá Wàlíyá láti odò Alálùbọ́sà Ògbómọ̀ṣọ́.
Báwo lẹ ṣe jẹ́ sí iléeṣẹ́ rédíò Ajílété?
Mo jẹ́ olólùfẹ́ iléeṣẹ́ rédíò Ajílété. Mo rọ gbogbo àwọn èèyàn wa kí wọ́n máa gbọ́ iléeṣẹ́ rédíò Ajílété. Gbogbo ètò tó máa ń ṣe ń bẹ̀, ó máa ń kọ́yàn lọ́gbọ́n, sì máa ń kọ́yàn lẹ́kọ̀ọ́. Mo láìkí láti máa gbọ́ ètò Ajílété.
I am Boluwatife Olani by name.
Please, who are you in Ajilete FM, sir? A presenter or a fan?
I'm a broadcaster. I'm not a presenter, but a broadcaster here.
Oh, that is very good. Please, what testimony can you give about Ajilete FM?
So far, so good. To God be the glory for the past 9 years that the Ajilete FM has been on here. We thank God for that. But the only testimony that I can only give out is that Ajilete seems to be the best among the equal in the field of broadcasting.
Okay, about today's events, is things actually going the way you've planned it? The event, is it going the way you plan it?
Let's go give glory to God. But there are some many things. We are not expecting a crowd up to this extent, but people are coming in from different locations.
So how happy are you to be part of the story of today?
In fact, I cannot even mention. The only thing that I can say is that to God be the glory. That today is today. And minus today, today, Ajilete FM will continue exist.
Orúkọ mi ni Malam Garuba, Malam Garuba dédé ni.
Mo rí i pé gbọ́ngbọ́n kan sí ètò yìí gan tó fi pé ẹ̀yin Haúsá náà. Ètò tó ń lọ yìí, báwo lẹ ṣe rí sí?
Wàláhì ètò yìí, wàláhì ká má parọ́ ká má ṣèké, ètò gidi ni. Ètò tó sì dà tó dùn tẹ́ pé ìyàwó agángbọ́n ń lò wa iná wa dùn pé Ajílété FM pétọ̀ wàláhì ó ṣe déédéé láàrin àwọn ẹgbẹ́ rẹ̀, ó ṣàkó dáadáa ni.
Báwo nínú yín ṣe dùn tó láti wá láti ìlú yín wá sí ìlú Ògbómọ̀ṣọ́ láti wá bá rédíò Ajílété ṣe ayẹyẹ ọdún kẹsàn-án?
Wàláhì inú wa dùn gan tẹ́rí pé a ò tètè gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n gbàtà gbọ́ rédíò náà pẹ̀tọ́ ah wọ́n ń ṣe kínní kan bẹ̀, inú wa wá dùn. Tẹ́ bá gbọ́ màálù nínú wa, wàláhì màálù yóò mọ̀ lọ gẹ́gẹ́ ni, nínú wa ó dùn dáadáa, kò ní bàjẹ́.
Can you say your name to the house, sir?
My name is Dele Oguntola.
Dele Oguntola. Are you a worker, a presenter, or a broadcaster, or a fan?
This station.
A staff of Ajilete FM.
Yeah.
Okay. What are your expectations in today's program?
We are expecting a lot of dignitaries, and we hope they come, and we thank God. So,
What testimony can you give about Ajilete FM since the beginning till date?
You say Ajilete FM is under Broadcasting Corporation of Oyo State, which is a government-owned station. We are pace setter. Ask anywhere. This station is a pace setter. We have good hands. We have the news department is okay. The program is okay. Everything.
I believe you must have planned for this event before now.
Yes.
Are everything going according to your plan or according to your expectation?
All glory to God. You know, it is for us to plan, and it's for God to perfect it. So we give all glory to God Almighty.
Ọlọ́dí àpàtẹ ètò mọ́kúta. Ọlọ́jà kàǹpó, ọlọ́jà kàǹpó ṣe o. Bọ́lájí ọlọ́gbà kàǹpó.
Ọlọ́jà kàǹpó ṣe o.
Ọlọ́gbà kàǹpó.
Ọlọ́jà kàǹpó ṣe o.
Ọlọ́gbà kàǹpó.
Ọlọ́jà kàǹpó ṣe o.
Tàbí ṣùgbọ́n sí pé o.
Can you say your name to the house, sir?
My name is Bolaji Sanusi, Ọlọ́gbà Kampo, alálàyé ọ̀rọ̀ tó yẹ kúrúrúrú.
Ẹ jọ̀ọ́, how who are you to this radio channel, sir?
I am on here personnel. I am a broadcaster par excellence.
I'm a staff of BCOS Ajilete FM, Gambari, Ogbomoso.
Okay, in today's event, so far so good. What can you say about it?
All I can say is the program has been a success. I want to appreciate Almighty God for the opportunity given to us, even me as the chairman of the committee, and all my committee members, and all other friends and family that has graced the occasion, the chairman of the occasion, the invited guests, the politician, àwọn orí adé àti ọrùnlẹ̀kẹ̀, and all others.
Want people to keep listening to Ajilete FM.
Well, this is Ajilete FM. I want all you listeners, the viewers, to keep on supporting Ajilete FM, keep on listening to us, and we will never disappoint you.
Èmi ni Alhaji Muftau Alaura Gamofi.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe jẹ́ sí iléeṣẹ́ rédíò Ajílété FM?
Mo nífẹ̀ẹ́ iléeṣẹ́ rédíò Ajílété gidi gan. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́, yóò dẹ̀ máa dùn sí lágbára Ọlọ́run.
Ṣé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ bíbá ni?
Bẹ́ẹ̀ni.
Nínú ètò tó ń lọ lọ́wọ́ lọ́jọ́ tòní, kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti rí tínú yín ti dùn sí láti bẹ̀rẹ̀ di àkókò táwa yìí?
A ti ń gbọ́ lórí rédíò before ká tó dé bíbá, a tó wá dé bíbá, ká tó bá gbogbo ẹ̀ létò létò, kò sí ìjà, kò sí wàhálà kankan, so ó wú wa lórí gan.
Àwọn ẹ̀rí wo lẹ lè jẹ́ nípa iléeṣẹ́ rédíò Ajílété láti ìgbà tán ti bẹ̀rẹ̀ di ìsinyìí? Àwọn ẹ̀rí wo lẹ lè jẹ́?
Ẹ̀rí pọ̀ tí mo lè jẹ́ torí pé wọ́n máa ń gbé àwa olórin jáde dáadáa, wọ́n máa ń ṣàpọ́nlé wa lẹ́nuwíà, so tó bá ń dẹ̀ ń ṣètò, ètò wọn náà máa ń dùn gan.
My own name is Akin Akinborode Kogo Kogo. I'm one of freelance artists in this channel.
Okay, so far so good in this program. What testimony can you give?
Well, I give thanks to God for Ajilete FM since 9 years ago. And some times ago, one radio station starting this Ogbomoso land. Some people think that this Ajilete FM will perish. So we are giving thanks to God today because their thoughts for this station is not come to pass.
Olùṣègùn Àrẹ̀mú Àjàbalẹ̀ lórúkọ mi.
Okay, báwo lẹ ṣe jẹ́ sí iléeṣẹ́ rédíò Ajílété?
Òṣìṣẹ́ Ajílété, mo ń ṣe program ẹ̀, mo ṣe jẹ́.
Nínú ayẹyẹ tá a ti ń bá bọ̀ látàárọ̀, kí ni àwọn ohun ẹ̀rí tẹ́ lè tọ́ka sí láti bẹ̀rẹ̀ di àkókò yìí?
Ọdún 9 tí Ajílété pé, àwọn èèyàn dẹ̀ wá, àwọn èèyàn ńláńlá, gbogbo àwọn olólùfẹ́ Ajílété wọn wá, ó dùn in short, àwọn èèyàn dẹ̀ túyáyá túyáyá láti gbé wọn lárugẹ.
Gẹ́gẹ́ bí ọ̀kan lára tó ń gbóhùn sórí afẹ́fẹ́ ní iléeṣẹ́ rédíò Ajílété, kí ni àwọn ẹ̀rí tẹ́ lè sọ nípasẹ̀ Ajílété FM?
Tá a bá sọ nípa rédíò tí àwọn pìrìsẹ́ńtà tó ní kìmí, àwọn tó ní kìmí tó mọ bá a ṣe gbé tó kalẹ̀, Ajílété nàbà wà ní o nípínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìpínlẹ̀ tó súnmọ́, iléeṣẹ́ alálùbáríkà ni.
Mo fẹ́ ká ṣe fàájì ara wa. Ìyá Ajílété ló bá ń ṣakọ, ló bá ń ṣakọ, ló bá ń ṣakọ, ló bá ń ṣakọ. Ìyá Ajílété ló bá ń ṣakọ, ló bá ń ṣakọ. Ó ti mọ tó ń fa ìlú. Ló bá ń ṣakọ. Adébọ̀lá Adébọ̀lá ló bá ń ṣakọ. Adébùkẹ́ Adébọ̀lá ló bá ń ṣakọ. Adébùkẹ́ ìyá òun Ajílété pátápátá. Wọ́n tó bẹ́ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ lójú wọn.
My name is Adefunke Adegbeye.
Please, who are you in this channel, ma?
Well, by the special grace of God, I'm the head of channel Ajilete FM.
Very good to have you here, ma. A woman like a man, a woman with a heart of a man. All right. Please, how happy are you about today's event?
Well, I'm very, very happy. Not only happy, I'm so glad and delighted God has given me the opportunity to witness this wonderful occasion of Ajilete FM at 9. It is very significant.
Is this the first of its kind, ma?
Yes, the first of its kind happened in 2013.
July 7, 2013, under the leadership of Biodun Ipadeola then. That was the first ever, and this is going to be the second ever anniversary.
Under the leadership of a woman. That is very great, ma. Please, what testimony can you give since the time you've been the head of channel to date? What testimony can you give, ma?
So let us first give honor to whom honor is due to. I will return all glory, adoration to God Almighty, because it is not by power or by might, but by the Spirit of God that I am the head of the channel. I thank God. We are still looking forward to more improvement. But thank God, in terms of quality programming, Ajilete FM is there. In terms of news updating, Ajilete FM 92.1 is there. In terms of the ethics of broadcasting, I throw salutes for Ajilete FM. It is always there.
Can you utilize this time to tell your fans outside there to keep listening to Ajilete FM and thank them for their support, ma?
I want to thank all fans, lovers, friends of Ajilete FM. We're saying thank you very much. Ẹ ṣé púpọ̀. We're appreciating your listenership. And we pray you continue to listen to 92.1 Ajilete FM every blessed day.
Thank you very much for watching, for following us, and don't forget to subscribe to our YouTube channel. Don't forget to like our page on Facebook, on Instagram. We are always there to bring to your view all what you need to know. Don't stress yourself. Sit back at home as I drive you around, and you will enjoy this channel very well. Don't forget, subscribe. It's very, very important. Thank you.
For you to drive well, keep on watching Drive TV.
I keep watching Drive TV.
Mo confirm ẹ̀ fún yín, Drive TV we drive you round the world.
Drive TV, ẹ máa wò ó.
Ẹ wá èèyàn wá tí tó yẹ pé ẹ̀yin mọ ìka tó dáa, keep watching this television.
Keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.